Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé báyìí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà ni mo tún ṣe Ìsìlámù àlékún. Ojú tọ̀tà, ojú tí a ṣe bí a ṣe bí bá ṣubú kò lè dìde mọ́. Ojú tí kẹ́ni mà ní ènìyàn, ojú tí olè ó ní lára òjálé onílé fi bo títí ẹ̀. Ẹni bí ṣẹ̀sín ó ṣe ẹlẹ́yà láwùjọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olóríire. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, mo kí yín, mo kí gbogbo ẹ̀yin ọmọ kọ, gbogbo ẹ̀yin tẹ́ dúró tán, gbogbo ẹ̀yin akọni ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tí ẹ̀ jẹ́ kí ojú kó tì wá nínú ìrìn àjò yìí, gbogbo ẹ̀yin tẹ́ ní sẹ́ẹ̀ nínú èyí tá a jọ wà yìí. Àṣeyè lálákọ̀ ń ṣepo, àwa máa ṣàṣeyè, àwa máa ṣàṣeyege o. Àṣeyè lálákọ̀ ń ṣe epo. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tán wípé yes, àṣeyè ní títí wa, àṣeyege ní títí wa, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín, mo kí yín ní tọwọ́, mo kí yín ní tọmọ, mo kí yín ní tọlá, mo kí yín ní kí ọmọlúàbí àtàtà. Ẹ kú dédé àsìkò tí mo bá dé bá yín. A kú bó ṣe ń lọ, a kú bó ṣe ń ṣe kí ni, bó ṣe ń lọ lọ́tùn lọ́sì. Ọ̀tá tẹ́, ó ṣẹlẹ́yà. Olórin yẹn ní èṣù ti pòfo, ó tẹ́ rẹpẹtẹ. Dúpẹ́ ṣẹlẹ́yà, ó tẹ́ rẹpẹtẹ. Ìjìnlẹ̀ ti pòfo, ó tẹ́ rẹpẹtẹ. Àwọn Òmìnira Nation tẹ́, wọ́n pòfo, wọ́n ṣẹlẹ́yà. Ẹ̀yin ìyá yìí, bàbá aláwa máa mú wá fún yín bó bá ṣe ń lọ sẹ́ẹ̀. Another dimension ṣẹ́rẹ́tò eléyìí, kì í ṣèmi nìkan ni mo máa dá ṣe. Èmi àti bàbá mi lẹ́kìtì náà ni. Bàbá mi tó mú yes, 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 bàbá mi tó já sí, bàbá mi ọmọ kan bí 1 billion lẹ́kìtì fúnra wọn lájọ máa ṣe kiri, lájọ máa tún bá yín sọ ẹ tó jò tọrọ. A tún fẹ́ tàn mọ́lẹ̀ sí àwọn kankan fún yín, a tún fẹ́ ṣí yín níyè. Bẹ́ẹ̀ ni, ẹ̀yẹ kan ṣe kí ni fèmí, ẹ̀kọ́ bẹ́ẹ̀ mi ṣí ẹ̀, ẹ bá mi ṣí ẹ bá mi gbọ́wọ́lé bọ́tìnì, ẹ bá mi máa ṣàdúrà fún bàbá Èkìtì. Tá bá sọ wípé nínú àwọn tí wọ́n dúró tán nínú ìrìn àjò yìí, àwọn tí ó jẹ́ wípé a ò gbọ́dọ̀ sọ wípé títí wọn bá wo ni, bàbá Èkìtì jẹ́ number one. Ká mú tẹ̀gàn kúrò, ká mú ti rìkíṣí, ká mú tàbọ̀sí kúrò, follow by Ọmọlúkà. Àwọn yẹn wà lé wọn ṣiṣẹ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bó ṣe ń wọlé ọba ló ń wọlé ìjòyè. Wọn ò kí ẹ̀, wọn ò rò pé à ilé ọba tá à ń lọ yìí, ọba lè pọlọ́pàá fún wa. Wọn ò wò pé ilé ìjòyè tá à ń lọ yìí, ó lè pọlọ́pàá fún wa. Àwọn eléyìí dúró tó nítorí pé kí ni, ọmọ ọkọ ni wọ́n, wọn ò kí ń ṣe ọmọ àlè. Ẹ bá mi fi àdúrà àwọn bàbá Èkìtì lọ́wọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bàbá yìí máa wà lórí program lórí pé kí ìran Yorùbá lè bọ́ lóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ ìjì ló ja bàbá Èkìtì, ṣùgbọ́n lóun ò jẹ́ kí ìjì ayé kó gbé wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ òjò ló rọ̀, ṣùgbọ́n lóun ò jẹ́ kí òjò ẹ̀sín, òjò bànújẹ́ kó rọ̀ lé bàbá Èkìtì lórí. Ṣé ti èpè tí àwọn Òmìnira Nation nìkan tí wọ́n gbé ọ̀tá bàbá iṣẹ́ ni? Ẹ wá wo lọ́jọ́ tòní, bàbá Èkìtì dọlọ́pẹ́, ẹnu wa tọrọ, Ọlọ́run wá tú àṣírí wọn, gbogbo ohun tí wọ́n ti ń bò láti ìgbà tí wọ́n ti láwọn ti declare. Ẹ wá wo bí gbogbo ẹ ṣe ṣe ẹ̀sín, ẹ wo bí gbogbo ẹ ṣe hàn sí ìta gbangba, ẹ wo bójú ṣe ti aṣebi, bójú ṣe ti èké. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ ká fi ayọ̀ àti ìdùnnú ká fi gbọ́rọ̀ látẹnu bàbá lẹ́kìtì. Ẹ ò Èkìtì kété, bàbá mi tó gbásíkì tó mú yes, yes, yes. Ẹ bá mi show love fún bàbá Èkìtì, because aṣiwèrè nìyàn nìkan ló máa sọ wípé bàbá Èkìtì sọ̀rọ̀, òun ò rí kókó mú dání níbẹ̀, òun ò rí ọ̀rọ̀ làákàyè níbẹ̀. Aṣiwèrè nìyàn nìkan ló máa sọ bẹ́ẹ̀. Níbi tí bàbá Èkìtì bá ti ń sọ̀rọ̀, aṣiwèrè ènìyàn ló máa ní títí wọn bá wo, because wọ́n á sọ ọ̀rọ̀ ìṣítí, á ṣí ẹ lórí, á ṣí ẹ níyè. Yàtọ̀ sáwọn tí Dúpẹ́ ti bá títí wọn jẹ́ tó ti sanwó sínú àgò. Mo dẹ̀ mọ̀ pé níbi tọ́rọ̀ ayé wọn lọ yìí, bàbá Èkìtì ni dókítà tó máa wò wọ́n sàn. Dókítà no nonsense, dókítà aṣí ọmọ níyè, dókítà fọ̀rọ̀ bọ́mọ wí, òun ni bàbá Èkìtì. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ látẹnu bàbá Èkìtì. Eléyìí tún lẹ́tí tó ká màmá ó lágbára yéye. Tẹ bá gbọ́ lọ́tún lọ́tún, òun leléyìí o. Eléyìí tún yàtọ̀ sí gbogbo tẹ tí ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Èmi Lady K Ìfẹ́ Olúwaṣe ó sọ fún yín wípé èyí tẹ tún fẹ́ gbọ́ lẹ́nu bàbá Èkìtì yìí, ó yàtọ̀ sí gbogbo tẹ tí ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn eléyìí ò lẹ́lẹ́gbẹ́, ó kàn fà mọ́mú yes, yes, yes. Ẹ mọ̀ pé bó ṣe yọ só lọ́ yọ ọ́ gbọ́ tí bàbá Èkìtì tiẹ̀ tún wà lé. Ibo lẹ fẹ́ sá wọ̀? Kí lẹ fẹ́ ṣe tí bàbá Èkìtì ò ní mọ̀? Ẹ ti ṣẹ̀sín. Bá mi lẹ́kìtì, ẹ gbóhùn sókè.
Bẹ́ẹ̀ ni, mo kí yín lórúkọ Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá.
Okay now.
Mo tún dé láàárọ̀ yìí.
Ìṣubú ọ̀tá Yorùbá Nation, òmìnira 2022, led by Dúpẹ́ Onítìrí, wọ́n mọ̀ ṣubú lọ ni.
Wọn ò ní dìde mọ́.
Nítorí wípé ilé tá a bá fi tọ́mọ, ẹ̀yin àgbààgbà Yorùbá lẹ sọ wípé èrè ló máa wó.
Ìrì ló máa wó. Bẹ́ẹ̀ ni.
Dúpẹ́ Onítìrí mọ̀ páyé òun ti bàjẹ́. Àjàkáyé ọmọ ìrankíran.
Àjàká òfò.
Ó send kankan sí mi for the first time láti bí ọdún kan àbọ̀.
Ṣé
Kí ló máa send náà? Ẹ mọ ìyá tí ọpọlọ ẹ ti dorí kodò tó fún mi lórúkọ tó ní bàbá Òsénì, òun ló tún jáde síta. Ara ń ta wọ́n ni, àgékù ejò ni wọ́n tó fẹ́ ṣòro bí agbọ́n. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, bàbá Akíntóyè kọ́ ló kó bá yín.
Àwọn kan lọ́ba ayé yín jẹ́.
Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, olóyè Sunday Ìgbòho kọ́ ló ní kẹ́ ẹ ṣòwò sájáde àpò akékèké awíwíwíwí. Number one, let me start like this. Tó bá ṣẹlẹ̀ ní àgbáyé, ṣé mọ̀ pé àwa kan wà tá a jáde?
Bẹ́ẹ̀ ni.
Ìrìn àjò wa ò kọjá ilẹ̀ Yorùbá.
Kò kọjá o, ẹ bá wa ṣe ẹ̀.
We are local one, ọmọ local ni wá. Ẹ̀yin tẹ́ jẹ́ international, àwa náà ti wà láyé, a ti kúrò lọ́mọdé àgbékọ́rùn roko nígbà tí Soviet Union tán pín, Czechoslovakia nígbà tán pín, àtàwọn ìlú kọ̀ọ̀kan bẹ́yẹn nígbà táwọn Denmark tán pín. Ìjẹ́wọ́ gbógun ti ra wọn?
Kò jọ.
Ìjẹ́wọ́ ti yan ìjọba? Àwọn tó fẹ́ lọ ti kí ìjọba mọ́lẹ̀, wọ́n ti yan fún ara wọn láì jẹ́ pé wọ́n jókòó, wọ́n jíròrò. Ẹ máa gbọ́, ẹ gbọ́ mi dáadáa, gbogbo ọmọ Yorùbá.
À ń gbọ́ yín, bàbá mi.
Ẹni bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ.
Tí ẹ̀mí Sọ fún ìjọ ènìyàn.
Ẹni bá létí kó gbọ́ ohun tí àwọn onílẹ̀ Yorùbá ń sọ fún ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Ẹni bá létí kó gbọ́ ohun tí àwọn agbẹnusọ Ọlọ́run Olódùmarè ń bá yín sọ.
Torí àwọn ọmọ onílẹ̀ ní àwa. Àwọn onílẹ̀ dẹ́ sọ wípé ajá tó máa sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ o. Dúpẹ́ Onítìrí ti sọnù, Àjàkáyé ti sọnù, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ìjìnlẹ̀ ti sọnù, wọn ò gbọ́ fèrè ọlọ́dẹ. Ọ̀rọ̀ wọn wá dàbí àgékò ejò tí ṣòro bí agbọ́n. Ọ̀rọ̀ tí Ìjìnlẹ̀ sọ ní àná, bí àná ló sọ, bí àìjẹta, ṣùgbọ́n àná lèmi sì gbọ́. Ó ní màmá wọn ní ká máa kí wọn o, pé wọ́n kú oríire.
Ṣé ẹ gbọ́ o?
Ìbànújẹ́ tó kó wọlé onílé. Wọ́n kú oríire àwọn ọmọ tí ìjọba tí kóòtù ní kọ́kọ́ lọ sí oṣù 4 náà, kọ́kọ́ máa kó wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n fún oṣù 4 kó tó wá bẹ̀rẹ̀ ẹjọ́ wọn. Ó ní ká kí ìdílé wọn pé wọ́n kú oríire. Àwọn ọmọ tó rán aṣọ àmì sí lọ́rùn, àwọn ọmọ tí ò mọ̀ bó ṣe ń fa okó ìbọn. Ẹ gbọ́ mi bí? Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ yẹn ò rí double barrel rí. Dúpẹ́ Onítìrí kó aṣọ sí wọn lọ́rùn. Ìjọba ti mú wọn o, ìjọba Nàìjíríà ti mú wọn. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí ó gbé message síta láti ẹnu Ìjìnlẹ̀ pé kí ìdílé wọn pé wọ́n kú oríire.
Oríire kí ni pé wọ́n ti fìbọn já ẹlòmíì lẹ́sẹ̀, ẹsẹ̀ yóò lè balance mọ́.
Ìjọba ní pé kó dúró ní ọgbà ẹ̀wọ̀n fún oṣù 4 Kó tó bẹ̀rẹ̀ ẹjọ́ wọn.
Ẹsẹ̀ ẹlòmíì ò lè balance mọ́. Wọn ò tọ́jú wọn o, gbogbo àwọn tó fara gbọ́ tàbọ̀.
Mi ìmọ̀ bóyá ẹ ti gbọ́.
Wọn ò tọ́jú any one of them.
Pé tí wọ́n bá gbàlú, pé mọ́mì wọn wèrè àì ọmọ ìrankíran Dúpẹ́ Onítìrí, ọ̀tá Yorùbá tí ò fẹ́ kí Yorùbá ní ọjọ́ ọ̀la tó dára, pé tó bá gba ìjọba, ó ní àwọn ètùtù tó máa ṣe fún ọjọ́ 7. Lẹ́yìn ọjọ́ 7 yẹn, Ẹni tó gba ìjọba, ó gbọ́dọ̀ fi orílẹ̀-èdè yẹn lẹ̀ fún ìgbà díẹ̀ kó tó tún padà wá.
Ṣe ti gbọ́ ṣẹ́ ṣe ti gbọ́ lè rí Àṣírí tuntun òun ló ń tún tẹ máa gbọ́.
Ẹ gbọ́, ẹ̀yin bàbá wa mọ́nímọ́ní, ẹ̀yin bàbá wa mọ̀nìyàn mọ̀nìyàn, ẹ̀yin àgbà tẹ́ ti rìn káàkiri gbogbo àgbáyé, ẹ̀yin tójú yín ti rí dúdú, tó ti rí pupa, tó ti róku, tó ti rọ́ṣà, ṣé bẹ́ẹ̀ náà ṣe pé nígbà tí Dúpẹ́ Onítìrí declare ní on the 12, on the 13, on the 14, 15, 16, 17, 18, 19, Dúpẹ́ Onítìrí láti fìlú lẹ̀ pé bó ti wà yìí, òun ti kúrò lórílẹ̀‐èdè Yorùbá, kẹ́tù máa retí òun ní ìgbàkigbà.
Àwọn àṣírí tuntun tuntun tú. 16, 19, 20.
Adelé, olórí Adelé náà ti kúrò ní ilẹ̀ Yorùbá. Ètùtù tó ní kàn ṣe nìyẹn. Ẹgbọ́n, ṣé bẹ́ẹ̀ náà ṣe ń ṣe é?
Àṣírí ètùtù tó lágbára, ẹ̀ tí gbọ́n kankan, ẹ má bá wa ṣí ẹ̀.
Ẹ jẹ́ bira wa léèrè.
Àṣírí ètùtù ńlá tí Dúpẹ́ Onítìrí ṣe.
Ta ló ń parọ́? Ta ló ń parọ́? Àánú ọ̀dọ́ Yorùbá ló ṣe mí. Tí ìṣẹ́ bá ṣọmọ fógún ọdún, tó ṣọmọ fọ́gbọ̀n oṣù, tí ò bá padà lẹ́yìn ọmọ, a jẹ́ wípé orí tí o orí ta là ń kí títí títí tí ò fọ́, ó ìlú rere tó fẹ́ ṣe láyé ni. Ta ló ń parọ́? Ṣé bẹ́ẹ̀ ló ṣe ń gbàjọba, àbí Dúpẹ́ Onítìrí àtolórí Adélé wọ́n dọ́gbọ́n sá lọ? Wọ́n wá kó ẹ̀yin mùmú, ẹ̀yin dọ̀gẹ̀dẹ̀ dúná, ẹ̀yin ọmọ ìrẹ́kẹ̀rẹ́, wọ́n kó yín sínú. Oh God! Oṣù 4 lẹ́ máa lò kí wọ́n tó bẹ̀rẹ̀ ẹjọ́ yín. Ah, international ti Nàìjíríà, Dúpẹ́ Onítìrí àti Ìjìnlẹ̀ ni mo rí pé 24 hours wọ̀ yìí pé 24 hours wọ̀ ò tí ì pé.
Kò pẹ́ o.
They threaten Nigeria government pé after 24 hours, tẹ́ ẹ̀ bá release ọmọ yẹn, ohun tó bá ṣẹlẹ̀ ọwọ́ Nàìjíríà ò ní ká. À ń retí.
2 weeks ti fẹ́ pé bàbá mi lẹ́kìtì.
Ẹ mọ̀ pé ìdùnnú alápàtà ní kí màálù ó sunkún.
Kó yọké.
À ń retí ìdùnnú wa náà ní kẹgbà Nàìjíríà, kẹgbà Yorùbá fún wa. Ẹ̀yin wèrè, ẹ̀yin irọ́, ẹ sọ fún Dúpẹ́ Onítìrí, irọ́ ẹ̀ ti já. Tí ò bá mọ̀, afẹ́fẹ́ ti fẹ́, ọmọ Yorùbá ti rí fùrù adìyẹ clear. 2022, ẹ reclaim, ẹ occupy. Ẹ má bá mi tẹ love and light, ó ń bí wọn nú.
Ẹ bá wa ṣí, ẹ bá wa tẹ tọ́pọ̀.
Ẹ reclaim, ẹ laminate, ẹ rí, ẹ mẹfẹ́ṣẹ̀ gbogbo ẹ̀. Ọ̀tọ̀ lẹ́ni kan lọ occupy. Now ẹ wá declare, ẹ wá ní kan lọ sí government secretariat. Ẹ gbọ́, nígbà tẹ́nìyàn bá ti gbàjọba tán, tó gbàjọba tán, let us say like this, àsomì pé ohun tí Dúpẹ́ Onítìrí fẹ́ lọ ṣe nìbàdàn tó succeed, táwọn ọmọ yẹn rí secretariat gbà, tí Dúpẹ́ Onítìrí lórí ọ̀fẹ́ àti wọlé, tó bẹ̀rẹ̀ sí yan fadafada, ẹgbẹ́ ṣá wá padà pé after 7 days òun gbọ́dọ̀ fi ìjọ, òun fẹ́ gbọ́dọ̀ fi ìlú lẹ̀. Dúpẹ́ Onítìrí dọ́gbọ́n sá lọ ni.
Ó wá fẹ́ ètùtù kẹ́wọ́.
Dúpẹ́ Onítìrí did not have any backup. Tó bá ní backup, àwọn ìjọba ní wá 333 tó ló wà lẹ́yìn wọn á ti dìde.
133.
Wọ́n á ti máa pe ìjọba ìlú alápàtà náà ní kí màálù kó súnké kò. Ìdùnnú ọmọ Yorùbá náà ní kí Dúpẹ́ Onítìrí. Ẹ̀gbọ́n tó Ìgbòho sọ ń gbà yẹn lọ ni onítòkùnrin rédíò kóbìnrin pa kéjò ṣáà ti máa lọ. Ayé Dúpẹ́ Onítìrí ti túkọ̀ o.
Ayé ẹ̀ bàjẹ́.
Tẹ́ ẹ bá gbọ́ pò Ayé Dúpẹ́ Onítìrí ló ta.
Ó ṣorí bú. Ayé ẹ̀ ta pàùpàù bí àgbàdo.
Àti jìnlẹ̀ tó ń bá àwọn irọ́ ìjìnlẹ̀, irọ́ làbí irọ́ dìran ọmọ ìran kíran.
Bí àgbàdo pọ̀pọ̀.
Wèrè kan sọ̀rọ̀ lára ẹ̀ náà lọ́sẹ̀ dì sí mi lénìí pé ṣé ẹ rí bẹ́ẹ̀ yẹn ẹ ah, oh my God! Àwọn onígbà tá a wà ní kékeré, wọ́n ní Part of education ní kéèyàn máa travel káàkiri. Olúwa ẹ̀ á túbọ̀ á ní knowledge, torí ọmọ tí ò bá dóko bòmíì ló máa sọ wípé kò sóko tó dàbí oko bàbá òun. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Yorùbá wá parí ẹ̀ wípé àìrìn jìnnà ní àìrí abuké ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Majority àwọn tó travel káàkiri, majority àwọn tó kàwé tán náà ní PhD, orí wọn ti kú. Majority of them, wọ́n ti yá wèrè. Ẹ wá lọ wo lẹ́tà tí bàbá kọ sí Tinubu, tó kọ sí ìjọba Nàìjíríà, pé even the BBC gbé pé Professor Banji Akintoye, Sunday Igboho write a letter to the federal government, ṣe ó tó àkókò fún ìran Yorùbá láti fi orílẹ̀-èdè Nàìjíríà lẹ̀.
Sílẹ̀.
We are going.
Iléyá.
Ó dẹ̀ BBC Yorùbá gádà tó fà wọn kò dúnkù ẹ̀dọ̀ kí ọ̀rọ̀ tó bẹ nínú lẹ́tà yóò fà yọ. Ìgbà tí wèrè wọn máa gbé jáde wá nílé ẹ̀, ó ti dá wa lójú náà. Ṣebí a ti sọ tipẹ́tipẹ́, olóṣèlú ní ayé bàbá Akíntóyè ṣiṣẹ́ fún, olóṣèlú ní Sunday Ìgbòho ṣiṣẹ́ fún. Sunday Ìgbòho ti fẹnu ara ẹ̀ sọ pé òun ò ṣe Yorùbá nation. Ikú Sunday Ìgbòho ló máa pa gbogbo yín.
Ló máa pa yín. Ó máa pa gbogbo àwọn ọ̀tá Ìgbòho.
Ọ̀rọ̀ Sunday Ìgbòho ló máa mú orí fífọ́ tá a fi fọ́ yín, orí fífọ́ ló dẹ̀ máa pa yín.
Ló máa mú bá wọn. Àṣẹ, àmì, ẹ bá ń ṣàmì, ẹ ṣó lọ.
Pé ṣé wọ́n máa ṣé ìjọba máa negotiate pẹ̀lú ordinary person?
Ẹ tẹ́ tọ́pọ̀. Mo bẹ̀bẹ̀ ni.
Níbo ni, ìgbà wo ni Akíntóyè declare orílẹ̀-èdè Yorùbá títí ẹ̀? Ìgbà wo la Akíntóyè declare Yorùbá nation tí ìjọba máa wá pé who is he, tí ìjọba máa pè é láti wá negotiate pẹ̀lú wọn? Ẹ ti ya wèrè.
Wèrè bá wọn lálejò. Ó bá kó wọn láṣọ lọ.
Ọ̀rọ̀ bàbá Akíntóyè ló máa pa yín. Ọ̀rọ̀ Sunday Ìgbòho lẹ máa fi poṣó dààmú tẹ máa kú ikú ìranù.
Àṣẹ.
Gbogbo yín pátá tẹ wà nínú òmìnira 2022 yẹn, bẹ́ẹ̀ ṣe pa ọmọ bọ̀tá, ikú tí ẹ fi pa ọmọ bọ̀tá ní gbogbo yín máa kú gbẹ̀yìn.
Àmì Jésù, àmì.
Ẹlẹ́dàá ọmọ bọ̀tá máa jà.
Àmì Jésù.
Á jà lẹ́yìn lẹ́gbàá torí ẹ̀yin lẹ́ran lọ́rùn àpàpàdodo.
Àmì. Torí pé ọmọ ọkọ ní ọmọ bọ̀tá n tó dé lóní kọ́ wá wò òun, ọmọ ọkọ lọmọ yẹn.
Ọmọ bọ̀tá ò lóhùn ò jẹun mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ jẹ́ kíkú ó yọwọ́ ẹ̀ láwo.
Bẹ́ẹ̀ ni. Ajá fún yín bàbá mi lẹ́kìtì, mi ní wá yín tì.
Torí ẹran níṣẹ́ ikú. Ẹran níṣẹ́ dé tòrútòrú.
Mi ò ní wá yín tì, bàbá Èkìtì.
So it show that not everybody tó ní orí ọ̀fẹ́ àti travel ló ní memory card. Kì í ṣe gbogbo ẹni tó jáde tá à ń wò tó wà l'Amẹ́ríkà, tó wà ní London, tó wà ní Canada ló ní brain box ẹ̀ ṣiṣẹ́ normal o. Somebody like Àjàkáyé, brain box ẹ̀ tí ó ti kó virus.
Ó ti tú sọnù.
Àwọn ìjìnlẹ̀ Olúèkè wọn ní làákàyè. Ọ̀nà tí Dúpẹ́ Onítìrí gbà tẹ́ ẹ gbà, orílẹ̀-èdè wo ló gbarú ẹ̀ rí?
Àti béèrè béèrè.
Bó o náà ṣe ń ṣe é?
Ààrẹ sí.
Ẹgbọ́n náà, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ Yorùbá, ẹ jẹ́ ká bira wa léèrè: ṣé ìjọba Nàìjíríà la fẹ́ gbà ni, àbá fẹ́ kóra wa kúrò nínú Nàìjíríà? Ìbéèrè tó yẹ ká béèrè wa léèrè nìyẹn. Tá bá tiẹ̀ máa gba ìjọba, tá a fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ Nàìjíríà, ṣé Ọ̀yọ́ State, ṣé gómìnà Ọ̀yọ́ State ló yẹ ká lé dànù? Ṣé ọmọ Yorùbá ló yẹ ká gbógun tì?
Ó sú mi o.
Ìbéèrè ni o tó nílò ìdáhùn, ìbéèrè gidi. Ìbéèrè gidi tó nílò ìdáhùn: ṣé Ọ̀yọ́ State ló yẹ ká gbógun tì? Abalẹ́jẹ́, abọ̀nàjẹ́, ọmọ ìrankíran. Ọmọ ìrankíran. Màmá mi kan pè mí lánàá, ó dẹ̀ rẹ̀ mí wá látinú. Ó yẹ kí n ṣe program lálẹ́ àná, but I can't. Mi ò mọ̀ pé lecturer tó pa ní Ìlíṣàn ní Babcock University, mi ò mọ̀ pé ara mi ní sọ ti ń rùn.
Kábíyèsí.
Làwọn fi pariwo Ó dí èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó súnmọ́ mi tọ́pa from Ìpótì Èkìtì tí Fúlàní rán lọ́dọ̀ àpàpàǹdodo.
Jésù. Jésù. Ah.
A ní kárìn lọ́nà tó yẹ kárìn that we have international backup. Dúpẹ́ Onítìrí ní kẹ́ máa ya wèrè káàkiri, ẹ̀dẹ̀ ń yá.
Ah, má ṣe o.
Dúpẹ́ Onítìrí tó jẹ́ pé àwọn Fúlàní tó ń pa wá ló ń lo Dúpẹ́ Onítìrí àgédì Yorùbá pé kí ẹnu wa má bàa kò. Iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ti ń ṣe, ká máa fi da nǹkan rú, ká máa fi pààyàn káàkiri, tí yìí ṣe pé Dúpẹ́ Onítìrí ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Látìgbà tí Abíọ́lá ọkọ ẹ̀ ti wà láyé ní Dúpẹ́ Onítìrí ti ń ṣorí iṣẹ́ tí Abíọ́lá fi torí ẹ̀ fẹ́ nìyẹn. Ẹ rí i pé it was not a qualified wife. Abíọ́lá ò fẹ́ wọlé, ìta ló fẹ́ sí. Tábíọ́lá bá fẹ́ gbẹ̀yìn ṣubú, Dúpẹ́ Onítìrí ló máa ń lò. They are three in number. Àwọn méjì tó kù ti pè mí pé ṣé ọmọ burúkú yóò tí ì jáwọ́ ni.
Ṣé ti gbọ́ ṣẹ́? Hey.
2021, 2022 ní àwọn méjì yẹn pè mí pé kò tí ì ya wèrè gbà yẹn pé Dúpẹ́ Onítìrí tó wọ àárín yìí, kò sí agbo tó wọ̀ tí ò ní dàrú. Ló bá tún pẹpẹ ọ̀rọ̀ pé wọléwọ̀de làwọn àti Dúpẹ́ Onítìrí. Ohun tí ọkọ ẹ̀ máa ń lu àwọn fún nìyẹn. Tí Abíọ́lá bá fẹ́ kí wọ́n bọ̀ bìkan, tó bá fẹ́ dàbì kan rú, àwọn ló máa rán lọ.
Àṣírí tú.
Iṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ti ń ṣe ni. Nígbà tó fún mi ní tí ìyá yẹn sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn fún mi, ìgbà yẹn náà tó jẹ́ kí n mọ̀ wípé Dúpẹ́ Onítìrí wà lára àwọn tó dá OPC rú, òun àti Gani Adams, tó parọ́ mọ́ bàbá pé bàbá lọ gbowó lọ́wọ́ Ọbásanjọ́. Ìrìn àjò náà ló tún lè wọnú Yorùbá Nation. Ẹ wá wo àrà tó ti dá.
Wọ́n ní Bàbá Akíntóyè gbowó lọ́wọ́ Tinubu, Sunday gbowó lọ́wọ́ Tinubu.
Àti ní blueprint, àti ní yellow print. Amẹ́ríkà ti bá ń sọ̀rọ̀, òun ti wà ní United Nations, òun ti wà ní CCC.
Lórí burúkú òṣì. Ọjọ́ tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ kọjọ́ yẹn di ìfikún nínú ayé.
Ìgbà kan lọ́sọ̀ náà pé àwọn tí ò bá ti ṣe títí wọn, CIC náà máa fi mú wọn, international kìnnìkan lóyè kan. Àwọn ọlọ́pàá Amẹ́ríkà ń wò wọ́n. Ẹ má gbàgbé irọ́ tó pa nígbà táwọn àwọn tó mú ní àbúlùdùn. Ẹgbọ́n tọmọ yẹn sọ, ó ní wọ́n ní kámẹ́rà wà ní wọ́n wò wọ́n, international wà ń bá ó bá kí wọn international. Èsìgún ọ̀rọ̀ wọn ti sọ láti gbà tán náà ti gbàjọba tó ti declare tí Dúpẹ́ Onítìrí tó ti ṣe wèrè ẹ̀ lọ́ọ̀dì 22. No single international country kan, foreign country, kó kí wọ́n pé congratulations for the new born baby. Ẹ wake up. Dúpẹ́ fẹ́ bà ọjọ́ ọ̀la Yorùbá jẹ́ ni. Wọn ò rí bí rè oyè oyè. Tẹ bá rí Àjàkáyé tó pariwo ẹ̀, ó fẹ́ jẹ mínísítà ni àbí vice president. Ọmọ wèrè ni wọ́n, ọmọ ìrankíran ni wọ́n. Ẹgbọ́n tí Àjàkáyé sẹ̀dí sí mi lẹ́nìí, mo lè má play ẹ̀ lọ títí títí. Reason is that ìyá tó ń lò yìí, tó jẹ́ agbẹnusọ yìí, tó lọ́mọ Èkìtì lòun yìí, jáde síta. Ṣùgbọ́n mi, jáde síta, má gbójú pamọ́. Tó bá tó gbàgbá sùn lọ́yẹ, jáde síta. Lánàá mo lórí ọ̀fẹ́, mo wà ní Ìgbàrà Odò, from Ìgbàrà Odò tó Ìláwẹ̀, Ìláwẹ̀ tó Ìgèdè tó Ìyìn. Àwọn ọmọ yín ni mò ń wá kiri, àwọn tó fẹ́ dà lóru, iṣẹ́ tó dára tó ń bọ̀ tó máa pa ọmọ Yorùbá lẹ́rìn tó fẹ́ dàrú, làwa náà fẹ́ gbógun tì wọ́n. Tí àwọn tó gbọ́n, àwọn ọ̀jọ̀gbọ́n, we have international lawyers tó sọ wípé ọmọbìnrin fẹ́ dà nǹkan rú ni o, wọ́n gba orílẹ̀-èdè bó ṣe ń bẹ̀rẹ̀ yìí o, wọ́n gba ìjọba ló ń fẹ́, ìjọba ló ń gbógun ti o. Ẹni ẹ̀yà tó bá fẹ́ gba orílẹ̀-èdè yìí gbógun ti ìjọba o. Ìyẹn number one. Number two, ẹ̀yin tẹ́ ẹ pariwo Dúpẹ́ Onítìrí, Dúpẹ́ Onítìrí, what happened in Igbo land lọ́dọ̀ àwọn Igbo kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Òkú máa sùn. What happened in Igbo land, we must not allow it to happen in Yorùbá land. Meanwhile, ogun eléyìí tí Igbo á ju títí wa lọ. Àwa ló ń jẹ wọn. Ọrọ̀ ajé Nàìjíríà, ilẹ̀ Yorùbá náà ti kó.
Majority àwọn tó dẹ̀ wà ní Nàìjíríà media, Boko Haram. Mo ti sọ fún yín, àwọn repentance Boko Haram tí Buhari kó sínú army, àwọn náà máa dà wá sọ́dọ̀ wa níbẹ̀ yìí. Ẹni bá ń lọ tó ń lọ jẹ́jẹ́ títí ẹ̀, wọ́n á gọ̀nà ẹ̀ dáhùn. A jẹ́ wípé ohun tí wọ́n fẹ́ achieve láti gbalẹ̀ wa, wọ́n wọ́n lórí ọ̀fẹ́.
Òun ni wọ́n ti achieve.
Ohun tí wọ́n wá tó ọ̀nà tí wọ́n wá, mo sọ yìí ká lè mọ̀ pé Dúpẹ́ Onítìrí, Àjàkáyé àti wèrè tó pera ẹ̀ lọ́mọ Èkìtì tó sọ̀rọ̀ yìí, wọ́n ṣe wá lóore. Ẹja yára wa ní brain. Ọ̀nà tí àwọn àjọ àgbáyé máa fi bá wa lọ́wọ́ sí, that we conquer the Nigeria, that we will be able to have our own nation with peace. Ọ̀nà táwọn kò síbi tí bàbá Akíntóyè ti sọ pé òun ò ṣe Yorùbá nation mọ́.
Bẹ́ẹ̀ ni, kò sí.
Kò dẹ̀ síbi tí olóyè Ìgbòho ti sọ pé òun ò ṣe Yorùbá nation mọ́.
Kò sí o.
Àyè sọ ni ẹ lọ wo ohun tí BBC sọ lánàá, pé ohun tí bàbá Akíntóyè àti Sunday Ìgbòho sọ lélẹ́yìí, pé ó tó àkókò fún ìran Yorùbá láti kó ìlú Nàìjíríà, wọn àṣẹ Nàìjíríà mọ́. Èyí tí mo fẹ́ sọ yìí, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ ọmọ Ìṣàn, Ọbádá, Iye, tẹ́ bá gba ọ̀nà tẹ́ máa ń gbà lọ lú yín, ẹ̀yin gógó ìlú péjú, tẹ́ bá gba ọ̀nà yẹ, tẹ́ yà sí ọ̀nà tẹ́ máa fi lọ sí Ìṣàn, tẹ́ bá ti dé sójà point wọn yẹn, ẹ rí i pé gbogbo sójà tó wà ń bẹ̀, kí ni wọ́n? Boko Haram. Ẹ wo lẹ̀kẹ́ wọn, ẹ wo lẹ̀kẹ́ wọn. Tẹ́ bá tún kúrò ńbẹ̀, tó bá kù díẹ̀ kẹ́ ẹ dé ṣé ìyànà ẹ̀dá oníyọ̀ ni láàrin inú igbó yẹn, ẹ rí wọn bẹ̀. They are all Boko Haram. Báwo yẹn máa dá mọ́tò dúró, tó bá rí pé ọmọ Yorùbá nìkan, máa pa ọmọ Yorùbá ń bẹ̀. Kò sẹ́ni tó máa mú wọn bẹ̀. Igbó lọ́tún, igbó lọ́sì ni. Wọ́n ti kó wọn wá sọ́dọ̀ wa bíbá yìí. Èèyàn kan wá wà ní Amẹ́ríkà, wá wà ní London, ó wá ṣẹnu ṣàkàṣàkà. I repeat it, Ekiti State, Ondo State belong to Baba Akintoye and Chief Sunday Igboho, bí àwọn ọmọ Igbo ṣe máa ń pè é.
Bẹ́ẹ̀ ni.
The Ekiti State, Ondo State belong to Baba Akintoye, Professor Banji Adebanji Akintoye and Sunday Igboho. Màjàsọ́ọ̀là, kẹ́ lọ para yín. No room for Dúpẹ́ Onítìrí here. No, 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 no.
Yeah, ẹ bá mi show love, ẹ bá mi show top up.
Bọ́ ẹ̀yẹ̀ kan bá jáde tó bá lówó ọmọ Dúpẹ́ Onítìrí, ọ̀run máa ṣe mọ́ṣẹ́. Àwa máa nà bí bàrà.
Àṣẹ. Àmín.
À á lù bí gbàtà bá lu aṣọ òkè. Ká tó lọ wá dùn ìfọlọ́pàá.
Ẹ.
Bẹ́ẹ̀ má bàlújẹ́ mọ́ wa lórí. Ohun rere tó ń bọ̀ lọ́nà, ẹ má jẹ́ kó jẹ́ àwàdànù. They want them to declare Yorùbá nation as a terrorist.
Ọlọ́run ò ní fún wọn ṣe.
Ẹ rí pé wèrè ni wọ́n, wèrè.
Wèrè gidi tó gbọmọ ọ̀dọ̀.
Wọ́n declare ara wọn as a Democratic Republic of Yorùbá. Aṣọ tó lọ ṣe, ẹ̀yọ́ ọmọ Yorùbá, ewé kọ̀. Aṣọ tó kó sáwọn ọmọ ọlọ́mọ lọ́rùn, wọ́n kọ Yorùbá nation, homeland. Àbẹ́ ẹ̀rí débẹ̀. Wọ́n láwọn ò ṣe Yorùbá nation, ṣùgbọ́n wọ́n kọ Yorùbá nation sínú aṣọ wọn. Kọ́lẹ̀ ní bàbá Akíntóyè ló rán wọn. Kọ́lẹ̀ ló lóye sípò ló rán wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kí wọ́n bá àwọn tó wá láti Òkìtìpupa pé àwọn ò ṣe Yorùbá nation ní títà wọn o. Democratic Republic of Yorùbá ni wọ́n. Kí ló dé tí Dúpẹ́ Onítìrí ò kọ Democratic Republic Soldiers? Democratic Republic of Yorùbá Soldiers. Kí ló dé tó fi jẹ́ pé Yorùbá nation ló lọ kọ sí abẹ́ sí apá aṣọ? Ayé yín ló máa kú dànù.
Àṣẹ.
Ayé yín ló máa kú dànù.
Àṣẹ.
Ìwọ tó pera ẹ lọ́mọ Èkìtì, àwa dẹ̀ mú wọn ní irú yẹn lọ bá àwọn ọmọ yín tọmọ lọ́hùn ni bójú síta. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ìyá kan gbà ẹ́ lọ́hùn ẹ àjọ tó lé lọ́hùn, má jẹ́ káwọn ọmọ mi mọ̀. Bàbá Èkìtì, ẹjọ́, ẹ má dárúkọ mi mọ́, ẹ má dárúkọ mi mọ́, mo ti jáwọ́, mo ti jáwọ́. Mo wá bẹ̀rẹ̀ sí porúkọ ẹ̀ dáadáa, mo ń porúkọ ẹ̀, mo ń porúkọ ẹ̀.
Wọn ò mọ Orí èèyàn tẹ́yìn jẹ́ ni.
Kó bá mi, àwọn ọmọ ẹni máa ní kí n máa bọ̀ nílé, má kó bá mi, ààrẹ bá wálé, ṣẹ̀bẹ́ ẹ̀yin Onítìrí lẹ́wà, ṣẹ̀bẹ́ ẹ̀yin Onítìrí lẹ́wà.
Ọ̀rọ̀ ńlá.
Ẹ máa wálé kẹ́ wàá máa bọ́ Onítìrí pariwo káàkiri níbà yìí, tọwọ́ tọwọ́ pálábá yóò bá ní ségi. Ètè náà ń lò, irọ́ ni wọ́n pa, kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀.
Èlìyá ló.
Ẹ padà lẹ́yìn Dúpẹ́ Onítìrí. Ṣé ẹni tó bá tẹ̀ já àwọn àgbà kan tí wọ́n ti jayé díẹ̀ náà lọ kó sọ́wọ́ pápẹ́ Onítìrí, tí ìjì bá gbé wọn lọ, àwọn ọmọ wa máa ṣe lédè wọn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ wọn á lè máa sọ wípé ikú tó pa bàbá àwọn kò gbọdọ̀ pa àwọn.
Orí àwọn ọmọ ogun á ti pé dáadáa.
Ṣùgbọ́n ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ sí ń bọ̀, tẹ́ bá ti kó sí tàkúté Dúpẹ́ Onítìrí, ayé yín ta. Àwọn kan kó sí ní amúlùdùn, wọn sì wà lẹ́wọ̀n dèní.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn kan tún kó sí ní on the 13, ìjọba ti sọ wípé after 4 months náà tó máa gbé ẹjọ́ wọn. Oṣù kẹló láwa yìí? Oṣù kẹrin.
Oṣù kẹrin.
Ó di inú oṣù kẹjọ kí ìjọba tó bẹ̀rẹ̀ sí ń gbọ́ ẹjọ́ wọn.
Kọ́ tó mọ orí ẹjọ́ tó máa dá fún wọn.
Wọ́n dẹ̀ náà ti gbàjọba. Dúpẹ́ Onítìrí dẹ̀ sọ fún yín pé nígbà tó kéde tán, ọjọ́ 7 ló yẹ kó kọ́kọ́ lò kóun fi ṣètùtù. Ẹgbọ́n sí ètùtù Dúpẹ́ Onítìrí ó kó lè gbà, kó lè gbà. Wọ́n tàn yín ni o. Ẹgbọ́n ọ̀rọ̀ ẹgbọ́n tó sẹ́ǹdì.
Ẹ jẹ́ àgbọ̀.
Àṣẹ ọ̀rọ̀ mi ń bí wọn nínú, ó bínú gidi gangan.
Ó bí wọn nínú.
Ó dẹ̀ ọ́n dẹ̀ máa bínú kú ni.
Ó fọ́ wọn lórí. Bẹ́ẹ̀ ni, àtúkútúkú wọn lọ́nà ọ̀run.
Ìrònú ìkòkò òun ló máa pajá.
Àtúkútúkú.
Ìrònú Sunday Ìgbòho ló máa pa gbogbo yín.
Àṣẹ wá.
Ìrònú bàbá Akíntóyè ló máa rán yín lọ sọ́nà àrà rẹ̀ mọ́bọ̀.
Àṣẹ wá.
When bàbá Akíntóyè see the vision and starting it, ibo ní Dúpẹ́ Onítìrí wà? Ibo ní gbogbo yín wà?
Ó sú wa o.
Àjàkáyé ló sẹ̀dẹ̀ lé sí mi o, wọ́n ṣẹ̀ sí lánàá ni.
Ẹ jẹ́ àgbọ̀.
Ẹ máa gbọ́.
Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. Ẹ kú déédé àsìkò yìí o, gbogbo ọmọ Yorùbá níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Ọdẹ́níyì Ọláolúwa, how market, how market.
Bẹ́ẹ̀ sójú bàbá yìí rí o. Wàláì.
Gbogbo ẹ̀yin tó ẹ sọ pé bàbá yín, bàbá ẹ pé bàbá yín, bàbá àgbà yahoo, kóun lẹ̀ ń tẹ̀lé lẹ́yìn lẹ́kìtì.
Ṣé ń gbọ́ àwọn ọmọ àlè?
Ẹ̀yin tẹ́ sọ pé Sunday Ìgbòho pé tiẹ̀ lẹ́ ń ṣe lẹ́kìtì, how market?
Ṣé ń gbọ́ àwọn wèrè?
How market? Ọdẹ́níyì Ọláolúwa tó pera ẹ ní bàbá Èkìtì, o ò ní jèrè. Ajèrè ò kì í jèrè, ẹ ò ní jèrè.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Gbogbo yín pátá tẹ́ fojú pamọ́ sábẹ́ olóṣèlú, tẹ́ ń gbá ọmọ Yorùbá sọ́tún, tẹ́ ń gbá wa sósì, pẹ̀lú gbogbo bí tẹ́ bá ìrìn àjò dé, ẹ sì pàpà wà lórí pé ẹ̀rọ òótọ́, ẹ̀ tí tẹ̀lé òótọ́. Ìwọ sì jáde tó sì ń pariwo pé ẹ̀yin Èkìtì, ẹ̀yin Sunday Igboho lẹ tò sí.
Bẹ́ẹ̀ni.
Àwọn ọ̀yá ìyá.
Ẹ̀yin bàbá yín Akíntóyè lẹ tò sí.
Bẹ́ẹ̀ni.
Professor olè.
Òṣè.
Ó tẹ́ wa lọ́rùn.
Professor olè.
Ìyẹn gan-an ló dùn mọ́ wa nú.
Tó ṣe mú fàgìyà fàgìyà bí mú túrùkù.
Gbé títí ẹ síta kárí.
Wọn bí ire kó gbé síta.
Àgbàlagbà olè. Àgbà yahoo.
Nígbà tí ò fẹ́ kú.
Ẹ jókòó, ẹ ń gbá gbogbo ọmọ Yorùbá, ẹ ń bú abiyamọ tòótọ́.
Ah.
Ẹ sọ pé òun ló ń bó lóṣèlú ṣe, ẹ sọ pé òun ló kó ọmọ Yorùbá lọ sọ́dọ̀ olóṣèlú. Àṣẹ ẹ̀yin gangan lolórí burúkú tí ò ṣe jírí ẹni àjíkò.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Ìkà.
Ẹ wo bó ṣe ń ṣépè fáwọn èèyàn, tọ́mọ wá ṣépè padà fún ara máa kọ́ wọ́n.
Ẹ̀yin àgbà ìyá dàgbà má dànù.
Okay now.
Ó mà
Ṣé ti gbọ́? Àjàkáyé lójú sí mi. Ẹ gbọ́, talẹ ni tí ò yẹ kábíyamọ ó jí kò nínú àwọn? Ṣé bàbá Akíntóyè ni tó sọ pé òun ò fẹ́ kọ́pa ọmọ Yorùbá, àbí Dúpẹ́ Onítìrí tó ń ti ọmọ Yorùbá sẹ́nu ikú? I repeat it, Ekiti State belongs to Baba Akintoye.
Bẹ́ẹ̀ ni, no no, no retreat, no going back.
And she said ọmọdé yẹn Ẹ ṣáà rí rally tá a ṣe. And inú mi dẹ̀ dùn pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá wọ́n dá ohun tí wọ́n pè ní òtítọ́ mọ̀. One of the great, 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 great tí ọmọ Èkìtì kan, bàbá àgbàlagbà ní pèmí lánàá. Ó ní, "Ọmọ mi, you must stay away for that wèrè called Dúpẹ́ Onítìrí." Ó fẹ́ pa fíṣẹ̀ yẹn ni o. Ó ní ìgbésẹ̀ tó gbé yẹ, there is no international community tó lè wà tó lè back ẹ̀. Kò sí international community kan tó lè back ẹ̀. Bí ìgbà tí ènìyàn bá fẹ́ dojú ìjọba tí ará ìlú tó dìbò yàn lulẹ̀ ni. Ó ní kì í ṣe orílẹ̀-èdè ló fẹ́ gbà, ìjọba lòún fẹ́ attack. Ó ní tí ẹ bá fẹ́ gba orílẹ̀-èdè, ó ní you must not attack the government. Wàá mú ẹ the reason tí òfin fẹ́, tí ẹ̀yin kan fi fẹ́ ya kó lọ́dọ̀ wọn lẹ máa mú lọ sọ́dọ̀ wọn ní títa wa rí sí. Ó lélẹ́yìí tí Dúpẹ́ Onítìrí ṣe yẹ kò bófin mu. Bàbá ní òfin local kò bá mu, òfin Áfíríkà gan kò bá mu. Bàbá ní òfin international gan kò bá mu. Ẹgbọ́n, ta ló wá ń tan ọmọ Yorùbá nínú àwa méjèèjì? Dúpẹ́ Onítìrí sọ Yorùbá, ó sọ di property ẹ̀. Òun àtàwọn ọba mélòó, àgbààgbà Yorùbá mélòó lọ́jọ́ rú ẹbọ tọ́lọ́ pé kí Dúpẹ́ Onítìrí máa lọ lẹ́yìn tó bá ti pé ọjọ́ 7.
Kò yé mi o.
Irọ́ ni Dúpẹ́ ń pa, kò pọ̀ ọjọ́ 7, ọjọ́ kejì ní alẹ́ ọjọ́ tó ti declare tó ti kan tó fẹ́ kà yẹ, ọ̀pọ̀lọpọ̀ yín nínú yín ò mọ̀.
Alẹ́ ẹjọ́ yẹn ló ti jápa. Ìjọ yẹn ló ti jápa.
Àwọn ọmọ yẹn lọ sí secretariat ní on the 13. Dúpẹ́ ti sọ̀rọ̀ ní on the 12.
Lọ́dì
Recording náà wá, wọ́n ti record ẹ̀ ní on the 12. Gbàrà tí ilẹ̀ mọ́ káwọn yẹn tó lọ sí secretariat ní Dúpẹ́ Onítìrí ti máa sá kúrò n'Ìbàdàn. Òun àtàdélé, on the 12 náà jọ record. Ọlọ́run tó máa mú wọn ló ní ká máa hammer date pé lẹ́ni on the 12, lẹ́ni on the 12. Ọlọ́run tó máa mú wọn ló ní ká máa hammer date. Gbàrà tílẹ̀ tí mú fẹ́rẹ́fẹ́ ní Dúpẹ́ Onítìrí tó ti kó sínú black wọ́n dì mẹ́rù ní àdìmẹ́rù ní wèrè ẹ̀yìn síìtì náà gbé sí ẹ̀yìn boot sọ́rí ló ti já òun àtàdélé ẹ̀.
Wọn ò ṣe lọ sí secretariat lọ́dì 12. Tó declare. Why on the 13?
Nígbà táwọn kúrò ń bàdàn tán níṣẹ́ ní kí àwọn dọ̀gẹ̀dẹ̀ dúná àrìndè àpọ̀dà mùmú dídìrín ayé àgbà secretariat lọ.
Àwọn dàgídí bọ̀dọ̀dẹ̀.
Ntójú yín bá rí kẹfàrà wọn. Dúpẹ́ Onítìrí tó fẹ́ mu ẹ̀jẹ̀ tẹ́lẹ̀, Dúpẹ́ Onítìrí tó fẹ́ mu ẹ̀jẹ̀. Bàbá yẹn sọ fún mi pé kò sí international community kan tó máa support Dúpẹ́ Onítìrí for that ìgbésẹ̀ tó gbé, pé ó máa ní àwọn àmúyẹ gan tó máa ní ní ilẹ̀ Yorùbá, ó máa ní àwọn tó máa pè tó yẹ káwọn yẹn ti sign ẹ̀, kó ti pé wọ́n káwọn ti sign ẹ̀, kó jẹ́ pé signature àwọn yẹn làwọn international community máa rí pé yes, lóòótọ́ ó ní backup. Ṣé àwọn tí ò pé 50 yẹn ló fẹ́ lọ gbàjọba? Ẹ jáwọ́, ẹ jáwọ́, ẹ wòra yín gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà. Ẹ má hùwà bí Saheed ọmọ bọ̀tá nígbà tó rò pé iwájú òṣèlú, ẹ̀yìn òṣè padà sí, tó gbógun jẹ. Ẹ̀yìn lórí ọ̀fẹ́, ẹ jáwọ́. Gbogbo eléyìí tó ń ṣẹnu bàlàbàlà yìí, tó bá mọ̀ pé ojúlówó ọmọ ọkọ Èkìtì ni ẹ, jáde síta, jáde.
Gbójú ẹ síta.
Tó bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ gbagba sùn lọ́yẹ́, ó mọ̀rọ̀ sọ, jáde síta.
Jáde síta.
Kì í ṣe ọ̀rọ̀ ìjà, kájọ ṣàlàyé ẹ̀ o.
Kájọ sàsọyé pọ̀.
Bóyá adó lè wọ́n máa jókòó sí Kó wá máa polówó Dúpẹ́ Onítìrí, kémi máa sọ̀rọ̀ bàbá Akíntóyè àtolóyè Ìgbòho, káwọn ẹni tó máa mú, káwọn ẹni tó máa pè ní criminal àdàlúrú.
Báìbù tí ẹ wá kájọ sàsọyé pọ̀. Káwọ́ ẹ tó máa sọ lóko pa.
Ìjọba lèyí fẹ́ gbà. Ohun tí bàbá Akíntóyè àtolóyè Ìgbòho gbé dání, ó yàtọ̀ sí tí ẹ̀yin gbé dání. Àwa ń ṣiṣẹ́, bàbá ń ṣiṣẹ́, Bí ìran Yorùbá ṣe máa bọ́kò nínú Nàìjíríà, tí ìran Yorùbá máa rí ògolo. Ẹ wo interview tí bàbá ṣe lọ́dọ̀ Rúbẹ́lì Àbàtì ni. Ẹ rí bàbá 89 tí brain bàbá sì sharp.
Àbàtì gan gbé fún bàbá yẹn.
Bàbá eighty nine tí òfin kan pé méjì. Bàbá 89 tó jẹ́ pé o memory bàbá ó sì ń tẹ̀ yánranyánran ni, tí brain box bàbá ò ní touch. Ẹ wo, ẹ gbọ́ interview yẹn ní ṣá, ẹ gbọ́ ọ, ó mà ṣe o. Ṣé ìyá yín Dúpẹ́ Onítìrí, ó dàbí pé ó ní káàdì lárò.
Kì í ṣòwò nìkan, àtàwọn tó tẹ̀lé.
Ó yàtọ̀ síra wọn gédégbé gédégbé.
Kì í tún wá ṣe gbogbo àwọn tó tẹ̀lé wa, wọn kọ̀ọ̀kan ní o.
Ìjọba lẹ́yìn fẹ́ gbà. Are you getting me? Ìjọba lẹ́yìn fẹ́ gbà, àwa fẹ́ gba orílẹ̀-èdè Yorùbá. Ẹ kàn ń ṣe àmúlùmálà ní ẹ̀mọ̀nà tẹ́ fẹ́ gbà. Ẹ mọ̀ pé ẹ ti dé òpin eré títí yín. Ẹ mọ̀ pé ẹ ti dé wàásí mi tó ní òun ní òpin Abẹ́òkúta, ọ̀nà náà ò yé yín mọ́. Ṣó dùn gbọ́ létí ṣá? Ṣó ṣe é gbọ́ létí? Ṣó yẹ kó tẹnu ọmọ ọmọlúàbí èèyàn kan jáde? Ṣé ó yẹ kó tẹnu ọmọ tá a bí ire kan jáde wípé nígbà tí ìyá wa ti ka lẹ́tà tán, tó ti declare, tó ti reclaim tán, lẹ́yìn ọjọ́ 7 ó gbọ́dọ̀ fìlú lẹ̀?
Tó ti sọ
Ayé yín ta pa o.
Bí àgbàdo yangan.
Ayé yín ta pa o.
Bí àgbàdo yangan.
Ṣèbó lóun ti gba orílẹ̀-èdè, ṣèbẹ́lẹ̀ ti gba orílẹ̀-èdè yìí láti November 2022. Kí ló dé tẹ̀ ń sá kiri? Kí ló dé tí adelé yìí ò lè rìn kó yán? I could remember tí gómìnà kan bá ṣe ìdórí oyè, gbogbo ìlú tó bá wà lábẹ́ la máa rìn káàkiri, tá máa kí, "Congratulations, Your Excellency, congratulations." Tó bá jẹ́ president náà ní gbogbo state ló wọ́n máa rìn káàkiri bí kò máa dúpẹ́ lọ́wọ́ àwọn tó dìbò fún láwọn ọmọ party ẹ̀. Ṣùgbọ́n tí Dúpẹ́ Onítìrí ò rí bẹ́ẹ̀. Òru ló kúrò ń lù ú, ó sádànù. Olórí adelé yín tó lóun ti ilé ìwé pa àwọn ọmọ kan ṣẹ̀ sáàmù lánàá, wọ́n tún ṣe lénìí.
Iléèwé wo ló ti pa?
Ẹ̀dẹ̀ ń tara yín, wọ́n ń tẹ̀yìn, ẹ̀yìn ń ta àbẹ́là. Ẹ mọ̀ pé ẹ máa yọjò, ẹ máa yọ kú ni. Wọ́n á máa gé yín jẹ wẹ́rẹ́ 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 títí ayé yín fi máa tán mọ́ wọn lọ́wọ́ ni. Òye òde yé yín. Kí ló dé yín? Kí ló dé tẹ́ ẹ kàwé tẹ́ ẹ kọ́gbọ́n ọnú sí i? Kí ló dé tí memory yín tó tẹ́ ẹ dẹ̀ gbà kí Dúpẹ́ Onítìrí kó tábà pẹ̀lú memory yín, tí memory yín wá kó virus? Kí ló dé tẹ́ ẹ wàá mọ òtítọ́ mọ́? Àbẹ́ mọ òtítọ́, ẹ̀yin lẹ̀ jẹ́ kó òtítọ́ ṣiṣẹ́ agbára ẹ̀ nínú ayé yín. Information minister yín, ó kàn dé mọ́lẹ̀ sí Turkey, ó ń parọ́ fún yín, wé irọ́.
Ó wé atótónu.
Ẹ̀dẹ̀ ń tẹ̀lé.
Atótó tótó ló ń sọ kùrà.
Èyí ló jẹ́ ọjọ́ kẹlò? Today is 23. Láti ìgbà tó ti mú àwọn ọmọ yẹn, kí ni ìyá yín rí sọ sí? Kí ni olórí adelé yín ṣe? Kò lè ṣe kankan, torí ó mọ̀ pé tó ń bá jọjú, ẹni rẹ lọ ni. Ó rí Kánú, Nnamdi Kanu nìyẹn. Nígbà tí Nàìjíríà gọọmẹ̀ntì lọ gbé ní Kenya, tó gbé dé Àbújá, àwọn country bíi márùn kan sì dìde pé ẹ fi Kánú, Nnamdi Kanu lẹ̀. British kan tó jẹ́ olórí burúkú, torí pé ó jẹ́ ọmọ wọn, wọ́n bá Nàìjíríà sọ̀rọ̀ pé, "Leave that boy."
Ẹ bá wa gbọ́ wọlé, ẹ bá wa power tap o.
Mélòó nínú international community ló ti sọ̀rọ̀ nípa yín? Wọn à ní sọ ọ́ nígbà tó mọ̀ pé terrorist ni yín, olè ni yín, àdẹ̀mọ́ tó ń ṣe yín. $1 million tẹ́ ẹ ti gbà, ẹ ti pín láàrin ara yín.
Hey, owó ti tán.
Ayé àwọn tó ṣòwò sájáde àpò làánú wọn ṣe mí jù.
Owó ti tán o.
Àwọn ilé tí lápá.
Àwọn yáwó yáwó.
Ayé àwọn tó ti gbélé wọn lẹ̀, wọ́n yìí máa wó ilé ọ̀pọ̀lọpọ̀ nù yín. Bí ìjọba ò wo, àwa ojúlówó ọmọ Yorùbá máa wó.
Ìyẹn náà nice.
Bí ìjọba ò bá wọlé yín, ẹ̀yin wèrè, àwa ojúlówó ọmọ Yorùbá máa wó.
Tiyín ti bá yín.
Mo sọ. Á Tà sí ìjọba sì máa wálé yín kàn.
Ew.
Orú ìwọ ìyá tó sọ̀rọ̀ yẹn, tó bá bí ẹ dá lóòótọ́ àti lódodo pé ọmọ Èkìtì ni ẹ, gbójú síta, a máa mọ ilé ẹ. Bó jẹ́ family house wèrè ẹ lè má ìkọ́lé gan ògbóni ẹni tó jẹ́ pé Ó lọ bá àwọn ọmọ ẹ̀tọ́ ọmọ ní Amẹ́ríkà ni.
Búkà ló ń gbé.
Gbójú jáde síta, a máa mọ family, à lọ wo bẹ̀bí yá ibẹ̀ ní Dúpẹ́ Onítìrí ní kókó kan sí. Tá a bá ti lè rí kan bẹ́ẹ̀, kó mọ̀ pé eléyẹ lọ, a máa wo wíwó ni ìrókò tó bá ti gbàbọ̀dì.
Wíwó la ó wo.
Wíwó gígé la máa gé ìrókò níyẹn ẹ ti gbàbọ̀dì, a máa gé yín lulẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀fẹ́ kí ìran rere Yorùbá wá sí ìmúṣẹ. Ẹ̀yin lówó èlò tí Dúpẹ́ Onítìrí ń lò láti bà ohun tó dára jẹ́, a máa wó yín lulẹ̀. Tó bá bí ẹ̀dá gbójú síta, tó bá mọ̀ pé ọmọ ọkọ Yorùbá ni ẹ́, ọmọ ọkọ Èkìtì ni ẹ́, gbójú síta.
Ew.
Tó bá mọ̀ pé tó gba gbáṣù lọ́yẹ́, gbójú síta. Àjàkáyé máa tì ẹ́ pa. Tàjàkáyé tó ti ta pa o.
Ẹ ayé wọn bàjẹ́.
Àjàkáyé ìpérù lórí ẹ̀.
Kò sí rọ́bẹ̀.
Ìgbé rárá òun làrá kẹwọlẹ̀ ní tàjàkáyé. Gbójú síta tó bá jẹ́ mọ̀ kó qualify. Ìjọba lẹ́yìn fẹ́ gba ipò wù yín. Ẹ ẹ̀ ṣiṣẹ́ fún ọjọ́ ọ̀la Yorùbá, ara yín lẹ̀ ń ṣiṣẹ́ fún. Ẹ ẹ̀ ṣiṣẹ́ fún ọjọ́ ọ̀la Yorùbá, ara yín lẹ̀ ń ṣiṣẹ́ fún. Iná dẹ̀ máa jó yín. Ẹ lè bá iṣẹ́ tí bàbá Akíntóyè ṣe, ẹ lè bá jẹ́ níbi tí ò yé yín. We see Bàbá Akíntóyè as a leader, but Bàbá Akíntóyè ní àwọn tó ní ọgbọ́n, tó ní ìmọ̀, tó ní òye tí ọ̀rọ̀ bí a ti ń gbàlú, tó jẹ́ pé lójoojúmọ́ làwọn ń ṣe gbá rìsáàṣì lórí ẹ̀. Bàbá Akíntóyè ní wọn lẹ́yìn. Bàbá Akíntóyè ò sọ wípé àfèmí, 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 àfèmí. Òun lè fi rí ẹni tó bá wà lẹ́yìn bàbá Akíntóyè tó bá ti sọkún lùlù àfèmí, àfèmí, irú wọn máa ń kàbùkù ni, irú wọn máa ń dẹni yẹ̀yẹ́ ni. Òun lè fi rí ẹni tó bá ti wà lẹ́yìn bàbá Akíntóyè tó bá ti jẹ́ pé ipò ló ń jàdù kó tó ń fẹ́ kán rí òun tí Ọlọ́run ò fi hàn tó fi ra rẹ̀ hàn, irú wọn máa ń kàbùkù gbẹ̀yìn ni. Torí bàbá Akíntóyè fún ara ẹ̀, bàbá yẹn òlùlù pé àfèmí, àfèmí. Ṣé olóyè Chief Sunday Igboho, Chief Sunday Igboho òòṣà kò fìgbà kan pera ẹ̀ ní leader rí. Àwa la rí i pé this man have the quality, the characteristics of a leadership, làwa fi ń sàtẹ̀lé lẹ́yìn. Kò pera ẹ̀ ní leader rí, kò lùlù pé àfèmí, àfèmí, èmi ni o, èmi ni o, èmi ni o. Àwa là ń pè ní leader wa torí ń tá a rí lára ẹ̀. Dúpẹ́ Onítìrí ló pera ẹ̀ ní leader. Èmi ìyàwó Abíọ́lá, èmi opó Abíọ́lá, tí ò register, ẹni tó jẹ́ pé inú mọ́tò l'Abíọ́lá ti ń kó fún.
Àwọn ọmọ Abíọ́lá tiẹ̀ ti bọ́ táwọn ti jẹ́wọ́.
Inú toilet Ẹ kó fún.
Wọ́n ti lálẹ́ bàbá wọn ni.
Bó jẹ́ inú deck, ẹ kó fún. Ilé àkọ́kù, ẹ kó fún.
Kíṣìnì ẹ kó fún.
Àdògán ni Anybody can kígí sí, ẹ kó fún. Ọmọ ìrankíran, ẹ kó fún. Olùfẹ́ dalé ọlárú, ẹ kó fún. Oníkíní town council, ẹ kó fún.
Ọmọ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́.
Tó gbọ́kọ rẹ̀, ẹ kó fún.
Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́.
Lẹ́yìn ìgbà tábíọ́lá kú, ó gbọ́kọ rẹ̀. Ṣé ẹni yẹn èyí náà ló tún bá dé tó ní pé iṣẹ́ tí bàbá Akíntóyè ṣe, ó fẹ́ àjáàkì ẹ̀. Nǹkan rẹ̀ wù ọ̀lẹ́. Dúpẹ́ Onítìrí, Ọlọ́run ò dá oríire mọ́ ẹ. Ọlọ́run ò dá ògùn mọ́ ẹ. Ṣùgbọ́n mi nǹkan máa jẹ́ aṣíwájú, Ọlọ́run ò dá mọ́ ẹ.
Jésù.
You are nothing. Ó lè ló wá fi Yorùbá nation jà. Ó lè tí pé èèyàn ló lè òun ló wá fi Yorùbá nation jà. $1 million, ó ti gbowó, ó ti lọ. Ẹni tó kọ́lé tọ́wọ́ lé ẹ̀ ní Ìbàdàn, mo kí yín, congratulation o.
Ẹ kú oríire.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa rí etí ikún pa yín. Wọ́n dẹ̀ sì máa wó sí i.
Jésù.
Bàbá Samuel Ìdòwú, Lábẹ́òkúta, tí yín ń bọ̀ lólúwa wí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dọ̀rùn mòótọ́, tí yín ń bọ̀ lólúwa wí. Dúpẹ́ Onítìrí gbọ́n, ó fẹ́ kí gbogbo yín end life yín bí ọmọ bọ̀tá ṣe end ayé ẹ̀ ni. Ẹ̀rí kó sọ̀rọ̀ nípa ọmọ bọ̀tá. Nígbà tó wà láyé, Dúpẹ́ Onítìrí mọ̀ yẹn ta ọmọ yẹn tẹ̀pa nínú program kan. Bọ́dà mi, ọmọ bọ̀tá, ọmọ bọ̀tá, ọ̀rẹ́ mọ́mì.
Ọmọ mọ́mì.
Dúpẹ́ Onítìrí ló sọ̀rọ̀ yẹn o. Ọ̀rẹ́ mọ́mì, ọmọ bọ̀tá, bọ́dà mi, bọ́dà mi, ọmọ bọ̀tá, ọmọ bọ̀tá, bọ́dà mi, ọmọ bọ̀tá. Orí ìyẹn náà dídé lẹ́yọ kọ̀ọ̀kan, irun ẹ̀ dídé lẹ́yọ kọ̀ọ̀kan.
Ọmọ mọ́mì ni, ọmọ mọ́mì ló máa ń
Kò mọ̀ pé ikú ló ń bọ̀ lọ́nà. Ikú ti gbọ́ ọmọ bọ̀tá hánu. Dúpẹ́ Onítìrí ti gbẹ̀mí ẹ̀ nígbà tó rí pé ọ̀dọ̀ Ìgbòho ò ṣe é padà sí.
Ẹ jẹ́ bá wa ṣí ẹ̀.
Ọ̀dọ̀ Dúpẹ́ Onítìrí tó wà, failure ló bá pàdé mẹ́. Ó bá ṣọkùnrin. Àrà tí Dúpẹ́ Onítìrí àti Àjàkáyé Ìjìnlẹ̀ tó fẹ́ máa fi ẹ̀yìn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá dá nìyẹn. They are not for Yorùbá nation. That freedom that you are looking for, wọn sí fún. Ẹ lọ béèrè, ẹ tẹ̀lé àwọn ọ̀jọ̀gbọ́n. Ẹ ti ẹ béèrè pé tá a bá fẹ́ gba ìlú, bóun náà ṣe ń gbà lù. Ẹ lọ ka ìwé bí èyí ṣe ṣá. Ẹ wá ìwọ̀n ìwé tó ní history inú, ẹ lọ kà á. Ẹ mọ̀ pé ẹ̀yin àti Dúpẹ́ Onítìrí, òṣì lẹ̀ ń ṣe bí ẹran sanwó.
Ẹ o.
Òṣì.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ ká dé mọ́bẹ̀ torógùn ó ṣe kí ni ogun. Ẹ̀yin náà tuntun ti gbọ́ àwọn gbáǹkọ́gbì ọ̀rọ̀ ètùtù tí Dúpẹ́ ṣe, àṣírí ètùtù tó ṣe lórí ọ̀rọ̀ òmìnira nation. Ó fi ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ, ẹ̀jẹ̀ tó dà lára àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n lọ ṣe kí ni, tí wọ́n lọ hijack secretariat, ó fi ṣe ètùtù. Ó lọ ní tóun bá ti declare Yorùbá nation tán, lẹ́yìn ìjọ 7 kóun fìlù sílẹ̀, òun àyẹ̀ṣẹ̀ tún wá padà wá. Hey! Ayé woman yìí rè lóde o, ayé woman yìí ni òun àtàdélé. Nígbà tó jẹ́ wípé ó yẹ kó wà ní ìjókòó gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè tuntun, òun àtàdélé ó yẹ kó jọ wà ní ìjókòó, kí gbogbo àwọn ààrẹ orílẹ̀-èdè tó kù kó máa wá kí wọn, kó máa wá congrats wọn, ká máa gbọ́ pé Ṣàlí ó ti rányàn wá, Joe Biden ó ti mọ́yàn wá, Prime Minister ti Canada ó ti rányàn wá, ti Germany ó ti rányàn wá kí olórí adelé orílẹ̀-èdè tuntun. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ jẹ́ kí n tún wá shock yín. Dúpẹ́ tó lọ́wọ́ wà ní nọ́mbà 55. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Ó làwọn wà ní nọ́mbà 55 ní gbogbo Áfíríkà. Wà láìtàláì, 54 ní Áfíríkà wà o, kò dé 55. Ẹ wá bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ wá wò ó láti 1 títí débi tó end sí. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wò. Ẹ máa wò ó dáadáa o. Mo fi ọdún Olódùmarè bẹ̀ yín o. Láti 1, Nàìjíríà ló wà nọ́mbà 1. Nàìjíríà. Ẹ jẹ́ máa play ẹ̀ fún yín kẹ́ máa wò. Ibi tẹ́ bá ti rí òmìnira nation, kẹ́ jẹ́ ká gbọ́. Gbogbo country tó wà ní Áfíríkà òun lẹ́ wò yìí. Number 1, Nàìjíríà. Number 2, Ethiopia. Number 3, Egypt. Number 4, Dr. Congo. Number 5, Tanzania. Number 6, South Africa. Number 7, Kenya. Number 8, Uganda. Number 9, Sudan. Number 10, Algeria, àbí kí ló kọ Algeria, sorry. Number 11, Mexico. Number 12, ah, ó ti lọ fast fast mọ́ mi lọ́wọ́ o. Ó ti lọ fast fast ibi tí mo ti ń wò lọ́dọ̀ ti tèmi bí o. Ó ti lọ fast fast sí omi rí number 12 yẹn wò. Oh, okay. Number 17, Cameroon. Èmi pọ̀ sẹ̀ lọ́dọ̀ mi bíbá mo fi kà á. Number 17, Cameroon. Number 18, Niger. Number 19, Mali. Number 20, Burkina Faso. Number 21, Malawi. Number 22, Zambia. Number 23, Chad. Number 24, Somalia. Number 25, Senegal. Number 26, Zimbabwe, àbí kí lọ́kọ̀ yẹn bá mi pronounce ẹ̀ bẹ́ẹ̀ yẹn bí gbébù. Number 27, Guinea, ní ìríkiri ẹ̀ dáadáa. Number 28, Rwanda. Number 29, Benin. Benin ló wà ní 29, Benin Republic. Ẹ wo bí Benin ṣe súnmọ́ Nàìjíríà. Nàìjíríà ló bá wà number 1 o, Benin ló wà 29. Ẹ jẹ́ àmà ká lọ. Number 30, number 30 náà la kà á dé. Bọ Burundia, oríṣiríṣi ìlú Burundi bí Burundi ẹ̀dẹ̀ ni, ìyẹn ló wà ní number 30. Number 31, Tunisia. Number 32, South Africa. Number 33, Togo. Ó yá, kó máa lọ. Number 34, Sierra Leone. Number 35, Libya. Number 36, Congo, sorry, mo ní Congo, àfi sùúrù. Number 36, Congo. Number 37, Central African Republic. Number 38, Liberia. Number 39, Mauritania. Mi mọ pronunciation yẹn pè dáadáa, ilé wa géra mi jẹ, àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣé ká ṣì máa kà á lọ? Òun lẹ́wọ̀n lójú screen yẹn o. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ibo ni ẹ ti rí Òmìnira Nation ní number 55? Ara ẹ̀tọ́ ẹ bá mi share program yìí. Actually, ó yẹ kí wá dá ṣe lè lọ́tọ̀ ni, nítorí èní kọ́, nítorí ọ̀la, àti pàápàá nítorí àwọn tí Dúpẹ́ sọ fún nígbà tó máa ṣe reclamation clarification, tó máa sọ wípé òun wá declare, ó làwọn wà ní number 55. Dúpẹ́ ní àwọn làwọn wà ní number 55. Number kí lẹ rí lójú screen mi? Number 54, number 54. Dúpẹ́ dẹ̀ ní 133 country ló ti represent, ló ti mọ àwọn 133 country mọ̀ wọ́n up to today. Wọn ò dẹ̀ tí gbé wọn sínú map, wọn ò tí gbé wọn sí orí Google, wọn ò tí gbé wọn káàkiri gbogbo àjọ àgbáyé kí wọ́n recognize wọn as a nation. Ẹjọ́, torí Ọlọ́run, ó níjọ́ tí wèrè bá mọ̀ pé wèrè lòwọ́jọ́ ẹni ò sí wímọ́. Èyí tẹ̀ tẹ̀lé Onítìrì àti já yín sí pé irọ́ ló pa fún yìí. Ẹ jẹ́ kí èyí kò ṣì, ẹ má síwí tẹ̀lé woman mọ́. Olórí burúkú gbáà ni. Àti ọdún tí mo ti délé ayé mi, mi ò rí ẹni tó ya wèrè ju màálù lọ. Mo gba Dúpẹ́ lọ́gàá, mo gba Dúpẹ́ Onítìrí, ìyàwó Abíọ́lá. Ẹ̀yin tẹ́ ní kí n má pè ní ìyàwó Abíọ́lá, ṣẹ́yìn tí má ti rí comment yìí, ó máa ń dùn mí. Ṣẹ́mo rísì tó fi máa ń dùn mí ni pé èèyàn ń pè rẹ̀ níyàwó Abíọ́lá, ẹ̀yin ní kẹ́mi má pè bẹ́ẹ̀. Ṣé èmi ni mo mi ò ní pè bẹ́ẹ̀ ní àbí káwọn ẹbí Abíọ́lá lọ kọ́ sùn ẹ̀, kọ́ sùn ẹ̀ tọmọtọmọ, kó forúkọ MKO Abíọ́lá lọ́rùn sílẹ̀. Mo sì bọ̀ wá ṣe show fáwọn ọmọ MKO Abíọ́lá. Tí wọ́n bá mọ what to do, èmi á kọ́ wọn what to do. Kí gbogbo ọmọ Abíọ́lá kí wọ́n lọ sue ẹ̀, kí gbogbo newspaper all over the world kí wọ́n gbé, kó má bà orúkọ bàbá wọn jẹ́, kó má sọ orúkọ bàbá wọn di ohun ìkọsẹ̀, kó má sọ orúkọ bàbá wọn di ìbànújẹ́. Kí gbogbo wọn sue ẹ̀, kí gbogbo ayé dẹ̀ rí pé yes, wọ́n sue ẹ̀ pé kì í ṣe ìyàwó bàbá wọn. Ìgbà yẹn lèmi náà máa tó stop àti máa pè níyàwó Abíọ́lá. Orúkọ tó lòun jẹ́ náà ni mo mọ̀ pé ni màá sì fi pè é. Ó parọ́ orí burúkú fáwọn èèyàn. Ẹ wò á, padà bọ̀ wá ṣe show lórí. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa show love, like fún Bàbá Èkìtì. Ẹ bá mi send super sticker síbẹ̀. Bàbá Èkìtì, ikú ìpẹta lójú rẹ, ikú ò ní pa yín, mi ò ní wá yín tì. Kò síjọ́ tí bá rí program yìí bá, inú mi máa ń dùn sí yín ni. Inú ọmọdé, inú àgbà, inú onílé àtàlejò á dẹ̀ máa dùn sí yín títí dọ́jọ́ ogbó yín. Ẹni dẹni ìbànújẹ́ nínú ayé àti ní ìjọba ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi wo ètò yìí. Ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like, ẹ subscribe sí YouTube channel mi so that a lè jọ máa gbádùn àwọn ètò tí a bá ti gbé wá lọ́kùnlọ́kan òjọ̀kan. Ẹ tún rí eléyìí sí pé ó tún yàtọ̀. Àgbọ́ tẹ́lẹ̀ pé Dúpẹ́ sọ wípé ètùtù wà ńlẹ̀. Níṣẹ́ àṣírí ètùtù tún ti túbọ̀ àyà tún ti gbọ́ pé ètùtù wà ńlẹ̀ tó. Ojoojúmọ́ là á mọ̀ oríṣiríṣi tuntun tuntun. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ fẹ́ tún skin yín ṣe, mo fìyọ́nú Olódùmarè bẹ̀yẹn, má lọ ra àwọn organic products tó máa bà yín ní skin jẹ́. Ẹ má lọ ra àwọn product tó máa bà yín ní skin jẹ́. Ẹ wo iléeṣẹ́ Danari Skin Care, àwọn ní bàbá ọṣẹ ìwẹ̀, body cream.
Òun làṣírí ẹwà mi. Tẹ́ bá rí tí mò ń dán, tí skin mi jáde, àṣírí ẹ̀ ní. This is body face cream and body face soap, face cream. Ẹ rí mi báyìí. Tẹ́ bá rí mi lẹ́yìn bí oṣù bíi 3, 4 sẹ́yìn, ẹ rí i pé face yóò bọ́ sí i, ó dúdú, ó wò ràkọ̀ràkọ̀. Kí ló fà á? Àwọn shampoo tí mo lò ní. Ṣùgbọ́n àtijọ́ tó ti bá mi tún send ẹ̀ padà báyìí, àwọn yẹn tún ti jáde. Àṣírí ẹwà mi láti 4 years ago, òun lẹ̀ ń wò yìí. Mi ì dẹ̀ regret pé mo lò, mi ì regret. Ká ló ṣeé ṣe ni kéèyàn má máa wẹ ọṣẹ. Àsìkò táwọn product bá tán lọ́wọ́ mi, mi ì ní fọṣẹ wẹ̀, but I can't do without fọṣẹ wẹ̀. Mo ò lè ṣe. Even alẹ́ gan, ọṣẹ ni máa ń wẹ̀ gbà mí. Èmi á wẹ̀ lálẹ́, máa wẹ̀ láàárọ̀. That is how I used to do, but mi ì lè ṣe kí n má wẹ̀ ọṣẹ. If not so, táwọn product bá ti tán lọ́wọ́ mi, kò yẹ kí n máa lo another soap, because another soap yẹn máa bà skin jẹ́. Òun ló fà tẹ́ fi rí skin mi bó ṣe rí láì bí oṣù 3, 4 sẹ́yìn. But nísìn tó ti dé yìí, ẹ wò ó, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ gbá mi láago kí fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ nídìí ti jẹ̀díjẹ̀dí ní iléeṣẹ́ TL Natural Herbal, jẹ̀díjẹ̀dí, manpower, high blood pressure, flat tummy, waist pain àti bẹ́ẹ̀ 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 láti diabetes. Ẹ jọ, ẹ̀yin tẹ́ wà ní, ah, kí lórúkọ country táwọn èèyàn ti pè mí náà o? Ṣé Côte d'Ivoire ni? Ah, ẹ jẹ́ kí sáré wò wá ná. Mo gbọ́ wípé kò sí àìsàn méjì tó ń ṣe wọ́n ní ìlú yẹn ju jẹ̀díjẹ̀dí lọ. Ẹ jẹ́ wo bí a mo lè rí. Wọ́n dìídì message mi ní, kódà wọ́n tiẹ̀ ní tabarẹ́ni tó lè wá bá wa ta product yẹn níbẹ̀, but iléeṣẹ́ TL wọn ní marketer tó lè bá wọn tà níbẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ wà ní country yẹn, wọ́n ní ohun tó ń ṣe yín jù nílùú yẹn, òun ni jẹ̀díjẹ̀dí original. Ẹ jọ̀ọ́, torí títọ́ Ọlọ́run Olódùmarè mo fi bẹ̀ yín, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ṣé gbogbo jẹ̀dí tó yọ yín lẹ́nu, mo fẹ́ wo orúkọ ìlú yẹn ni o. Wọ́n ròyìn, àwọn èèyàn dẹ̀ ti máa ń pè mí gan láti country yẹn. +2, I think it's 225. I want to be sure. Ẹ mọ̀ pé ẹ̀ 225. Ẹ jẹ́ kí n wo orúkọ ìlú yẹn náà. Mo bọ̀, mo bọ̀. Tó wá dídì send the voice note sí mi ni.
Bá fẹ́ dáadáa ẹ ní polówó rẹ̀ kí dúdú kẹ́ tó wá fi nọ́mbà rẹ̀ sí.
Ẹ̀hẹ́n, I think it's Cote d'Ivoire. Ó dà pé
Kò fún tí ó kó wá àbí tí ó jẹ́ bí.
Cote d'Ivoire náà ni. Ṣe lọ́dìdí ni pé káwọ́ ẹni tó máa kó product yẹn wá sí ìlú yẹn fún àwọn. So gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Cote d'Ivoire, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ TL. Ẹ jẹ́ má jẹ́ kí diabetes kó develop lára yín. Ẹ má gba àìsàn diabetes láàyè. Jẹ̀díjẹ̀dí ló dẹ̀ ń fa diabetes. Diabetes máa ń pa ọkùnrin lóko, ó máa ń fọyàn lójú, ó máa ń fa egbò àdáàjinná sí àgọ́ ara. Àwọn nǹkan tó máa ń bàjẹ́ nínú àgọ́ ara máa ń pọ̀ nǹkan tí ó bá ti ní diabetes. Kò sí ẹni ò gbọ́dọ̀ ṣe mistake lọ ní wound kékeré, egbò yóò tún sọ mọ́ láéláé, kò ní sọ tó bá ti lè ní diabetes lára. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá ti mọ̀ wípé ṣúgà ṣúgà lẹ́ ń jẹ, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ má develop diabetes. Ọkẹ́ ti develop ẹ̀, solution yìí, iléeṣẹ́ TL Natural Herbal. Ẹ pè mí lórí WhatsApp number kí fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal, kí gbogbo diabetes yẹn kó ṣe kíni, kó disappear. Ìgbẹ́ là ń fẹ́ wé ẹ̀ tún gbúròó ẹ̀ mọ̀. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ní one or two things tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú mi, that is my WhatsApp number. Ẹ pè mí lórí WhatsApp kẹ́ béèrè anything tẹ́ bá fẹ́ béèrè ní ọwọ́ mi. Ojú òní tí wà ní ṣàṣetì o. Àjọ lájọ ṣe pẹ́pẹ́pẹ́. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé o, ẹ subscribe, kẹ́ tẹ notification bell yín, ẹ lè máa gbádùn àwọn ètò yẹn lọ́lọ́kan òjọ̀kan. Bó bá ṣe ń ṣẹlẹ̀, a máa mú wá fún yín. Bá ṣe wọ́n bá ṣe ń tú bọ́lá wọn bá ṣe fi wọ́n ṣẹ̀sìn tó fi wọ́n ṣẹlẹ́yà. Ihun tí mo wà fún náà ní kí n máa gbé wá fún yín, nítorí pé kí ni, ọ̀rọ̀ wa ti já sọpẹ́. Ìbànújẹ́ wa ìgbà kan ó ti di ẹ̀rín, because ṣàṣà ní sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò rí ìbànújẹ́ lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí. Mo tún sọ ní wákàtí tí mo wà pé kí ọjọ́ tí mo mọ Dúpẹ́ Onítìrí ìyàwó Abíọ́lá, kí ọjọ́ yẹn kó di ìfibú nínú ayé. Ọjọ́ tí mo mọ ọmọbìnrin yẹn, kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ tí wọ́n ò regret ọjọ́ tí wọ́n mọ Dúpẹ́ Onítìrí, tí wọ́n gbé wá sórí ètò, tí wọ́n wá polongo ẹ̀, tí a wá polówó ẹ̀ fún gbogbo ẹ̀yọ́ ọmọ ọkọlẹ̀ kóòtù òjìrè. So nísìnyí báyìí, tọ́lọ́dẹ̀ ti gbógo fọlẹ̀ wá, tọ́lọ́ ti dójú ti èṣù àtàwọn ọmọ ogun ẹ̀, tó ti dójú ti Dúpẹ́ àtàwọn followers ẹ̀, a máa ṣe kiri, a máa mú wá fún yín. Ẹ ṣeun gan, ire o, ó dàbọ̀.